Ẹ káàbọ̀ sórí ìkànnì Òòṣà Ńlá TV. Orúkọ tèmi ní Adéjọkẹ́ Queen Sheba. Bí ẹ ṣe ń wo gbogbo àwọn fídíò tí à ń mú wá sí etí ìgbọ́yín lọ́lọ́kan-ò-jọ̀kan, ẹ má gbàgbé láti bá wa like, subscribe, kí ẹ bá wa comment down in the section box below. Bí ẹ ṣe ń ṣe léyìí, ààbò Olódùmarè á wà pẹ̀lú yín o. Ẹ̀yin ènìyàn mi, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Bí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ jọ̀wọ́, ẹ máa bá mi pín. Mo kí gbogbo yín nítorí wípé ẹ kú ìgbà gbogbo. Ìgbà gbogbo lẹ máa ń darapọ̀ mọ́ wa, lẹ sì máa ń bá wa pín. Òun náà ni àwọn èèyàn ṣe ń gbọ́ gbogbo message wa. Bóyá ẹ ti rí àkọlé nǹkan tí mo fi sí orí ibẹ̀, mo ní pé kò sí ìdìbò ní 2023. Ẹ bẹ́ẹ̀ ni, nítorí wípé àwọn ọ̀run ló sọ ọ́. A ti ń sọ̀rọ̀ yìí fún wa tipẹ́tipẹ́. Wọn ṣe kí ni àwọn ènìyàn ò nígbàgbọ́ nínú wa nítorí wípé àwọ̀ sùtánà ká máa ṣe ṣìbaraba ṣìbòròbò. Ẹ̀yin náà, ṣé ẹ tí ì rí queen ẹ̀yin àti gàrí àfi sùúrù ni? Òun ní o dandan ni, nítorí pé a gbọ́dọ̀ sọ fún àwọn ènìyàn wa wípé kí wọ́n ṣe kí ni, kí wọ́n máa ra oúnjẹ sílé, nítorí pé àwa mọ̀ wípé mìtìmìtì tó ń bọ̀ lọ́ọ̀kan yìí, a mọ̀ wípé ó máa já. Tó bá já tán, nǹkan tó lè survive àwa ọmọ káàárọ̀ òjíire, ẹ jẹ́ ká lọ máa ra gàrí sílé, torí a ti ń tẹnu mọ́ fún yín tipẹ́tipẹ́ láti 3 years. Gbogbo nǹkan tí a wá ń tẹnu mọ́ fún yín láti 3 years yẹn, ṣé ẹ rí wípé ó padà wá ń ṣẹ́ ni? Àbí gbogbo nǹkan tá a ti prophesize lórí ètò yìí fún gbogbo àwọn tó bá ti ń tẹ̀lé wa tipẹ́tipẹ́, òun náà ló tún padà wá ṣe yìí? Ẹ̀yin náà, ẹ wo lẹ̀kẹ́ wẹnu ọkọ́. Àsìkò yìí sẹ́, a gbọ́dọ̀ máa polongo ìyìn rere. A ti máa ń sọ fún yín tipẹ́tipẹ́ pé Yorùbá Nation, ọkàn ìyìn rere ni, nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ ò lójú inú, ọ̀pọ̀lọpọ̀ ò mọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ lásìkò tá a wà yìí. Ọ̀pọ̀lọpọ̀ kọ́ ṣà ń ṣe ayé wọn lọ ni, wọn mọ̀ wípé revolution ti wà ní kọ́nà tó jẹ́ wípé ó ń mì jìgbìjìgbì. Ẹ sì ń rí wípé àwọn èèyàn sì ń ṣe party, ẹ sì ń rí wípé àwọn èèyàn sì ń rìn káàkiri, ẹ sì ń rí wípé ilé ayé àwọn èèyàn sì ń ṣe bó ṣe wù wọ́n. Àmọ́ packaging tí Olódùmarè, ọba òkè, ọba adániwáyé, adánimágbàgbé tó ní fún ilé ayé, ẹ̀ ní fẹ́ mọ̀, ẹ̀ ní fẹ́ imagine ẹ̀, nítorí ẹ̀ ní Olódùmarè ṣe sọ fún àwa tí wọ́n rán wá, nítorí a máa ń sọ fún yín tipẹ́tipẹ́ pé ìrìn àjò tá a wà yìí, wọ́n rán wa wá ni, kò ṣe pé àwa ṣàtàṣe. Àwa tí wọ́n rán wá, Olódùmarè wá ní pé ká máa sọ fún àwọn àyànfẹ́ rẹ̀ tó jẹ́ wípé ó fẹ́ kó kúrò nínú ewu wípé àsìkò ti tó ta máa ṣe kí ni, tá a máa padà sí ilé níbi tí wọ́n ṣẹ̀ wá sí, níbi tí ìran wa ti bẹ̀rẹ̀ pẹ̀rẹ̀pẹ̀pẹ̀ ilé ayé tójúmọ́ ti mọ́ wáyé, àwa ọmọ káàárọ̀ oòjíire. Ẹ̀yin ènìyàn wa, ṣe gbọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nígbà occupation, nígbà tí wọ́n jáde wípé kí àwọn ọmọ ọlọ́mọ kí wọ́n lọ máa ṣe occupation, ládùúrú gbogbo nǹkan tí wọ́n ti ṣe sẹ́yìn, tí wọ́n dẹ̀ fún wa ń guarantee wípé tí wọ́n bá ti ṣe gbogbo nǹkan yìí tán, ọlọ́pàá kankan ò ní harass ẹnìkankan mọ́ lórí ilẹ̀ káàárọ̀ òjíire, tó jẹ́ wípé àwọn tí wọ́n mọ̀ wípé irọ́ ni wọ́n ń tako nǹkan yìí, àmọ́ wà complicated, torí ó ṣe mí láàánú fún àwọn kan wípé wọ́n ti colonize brain wọn. Àmọ́ nígbà tọ́rọ̀ occupation jáde tán, táwọn ọmọ yẹn lọ tán, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé gbogbo àwọn ọmọ tí wọ́n kó pátápátá níbi occupation yìí, wọ́n ti kó àwọn ọmọ yẹn, wọ́n náà ti kó wọn lọ sí Àbújá. Látìgbà tí ọ̀rọ̀ àwọn ọmọ yìí ti ṣẹlẹ̀, ààrí mọ̀mọ́ kí wọ́n wá gba àwọn ọmọ yìí sílẹ̀, pẹ̀lú gbogbo bí wọ́n ṣe máa ń sọ wípé Ọlọ́run máa ń tẹlifóònù pẹ̀lú àwọn ní communication pẹ̀lú Jésù, tí wọ́n wá tán máa wá ń sọ àwọn ọ̀rọ̀ ńláńlá fún wa, bí wípé àwọn àtàwọn Biden ní Amẹ́ríkà, bóyá wọ́n jọ ń sùn, wọ́n jọ ń jí ni. Bọ̀yà lẹ́nu ló wá jẹ́ fún wa. Ó ṣe mí láàánú wípé gbogbo ọ̀rọ̀ tó ń sọ yìí, òfútùfẹ́ tẹ̀lá bá níbẹ̀. Irọ́ ń parọ́ fún rọ́ ni, èké ń parọ́ fèké. Ó wá yá, àwọn ọmọ tó jẹ́ wípé ìdí tó jẹ́ kí n máa sọ̀rọ̀ yìí, kò sí nǹkan tó kan èmi pẹ̀lú pé wọ́n yán ṣe occupation àbí wọ́n ṣe occupation. Àmọ́ àwọn ọmọ tí wọ́n lọ sí occupation yìí, àwọn ọmọ yìí jáde nítorí wípé wọ́n nífẹ̀ẹ́ ìran wọn ni. Àwọn ọmọ yìí jáde nítorí pé ìyà ń jẹ wọ́n, fún self determination. Bó tiẹ̀ lè jẹ́ wípé àwọn tó gbé wọn jáde, àwọn ọlọ́tẹ̀, àwọn alábòsí ni wọ́n. Bó jẹ́ wípé àwọn tó gbé wọn jáde, kò sí any template kankan nílẹ̀, wọ́n kàn ń tọ́ àwọn ọmọ káàárọ̀ òjíire jẹ ni. Àmọ́ ìyàlẹ́nu ló jẹ́ fún mi wípé àwọn ọmọ yìí lọ sí occupation, ṣùgbọ́n wọ́n kó wọn, wọ́n mú wọn, wọ́n label wọn. Ẹ jọ̀wọ́, kí ni wọ́n ṣe? Kí ni nǹkan táwọn ọmọ yìí ṣe? Ṣé self determination, ṣé ìkà ní kéèyàn, ṣé ẹ̀ṣẹ̀ ní kéèyàn sọ wípé èèyàn fẹ́, èèyàn ń jà fún òmìnira ara ẹ̀? Even ìjọba àgbáyé ó fọwọ́ sí wípé self determination, you have right for self determination.
How come tó wá jẹ́ wípé àwọn ọmọ wa jáde síta, ẹ wá kó wọn, the next thing, ẹ wá lọ kó ammunition? Báwọn Nigerian government ṣe máa ń ṣe leléyìí o. Tó bá ti mú ẹnìkan lára àwọn tó bá sọ wípé àwọn ò ṣẹrú mọ́, wọ́n ní wípé wọ́n ti ń dàlúrú, àwọn ni terrorist. Kí ló fi jẹ́ terrorist? Àti ẹ̀gbọ́n tán ní Inspector General of Police Usman Alkali Baba, wọ́n ní ó sọ wípé terrorist ni wọ́n. Kí ló fi jẹ́ terrorist? Gumi, Gumi tí gbogbo ayé mọ̀, Gumi olórí àwọn bàbá Ṣèbánì, ó wà ní ibi tó ti ń sọ̀rọ̀ wípé wọ́n gbọ́dọ̀ dìbò fún ẹni tí ò bá ti fọwọ́ sí Boko Haram. Nigerian government, àwọn ọlọ́pàá, àwọn police, wọn ò máa pè ní terrorist. Gbogbo àwọn Boko Haram tí wọ́n ń gbébọn káàkiri, wọn ò pè ní terrorist, wọn ò pè wọ́n ní terrorist. Tó jẹ́ wípé ìjọba kọ̀, kò rí navigation ọ̀dọ̀ àwọn Boko Haram bọ̀, àwọn ọmọ kéékèèké tó jẹ́ wípé wọ́n ń jà fún ẹ̀tọ́ wọn ni wọ́n ń pè ní terrorist. Kí ló dé? Kí la ṣe gangan ná ní inú ilẹ̀ káàárọ̀ òjíire? Kí ni ẹ̀ṣẹ̀ wa gangan ná? Kí àwọn Fúlàní kí wọ́n sọ fún wa. Tó jẹ́ wípé tá bá ti fẹ́ gbérí, ẹ máa tẹ̀ wá mọ́lẹ̀. Tá a bá ti fẹ́ gbérí, ẹ sọ wípé kí ló ṣubú tẹ̀yìn. Ẹ wá máa ṣe kí ni? Ẹ máa kó wa síbi ẹrú, ẹ máa tẹ̀ wá, ẹ máa tẹ̀ wá rì. Ẹ ti believe wípé gbogbo nǹkan tí àwọn bàbá yín ti ń ṣe fún wa látogún ọdún, 30 ọdún, gbogbo nǹkan yẹn lẹ fẹ́ máa continue lọ. A gbọ́dọ̀ sọ̀rọ̀, a gbọ́dọ̀ wo, a gbọ́dọ̀ béèrè fún ẹ̀tọ́ wa mọ́. Ẹ máa máa pè wá ní terrorist. Kí àwọn ọmọ tó lọ sí occupation yẹn, òkú mélòó náà pa sílẹ̀ ńlẹ̀ tí wọ́n fi jẹ́ terrorist? Àbí nǹkan ìjọba mélòó ni wọ́n bàjẹ́ tí wọ́n fi jẹ́ terrorist? Táwọn ọmọ bá bọ́ta tó bá ń ṣe rally, ẹ máa yìnbọn fún wọn, ẹ máa pa wọ́n. Ẹ pé àwọn ọlọ́pàá tó ń yìnbọn fún àwọn tó ń béèrè fún ẹ̀tọ́ wọn, ẹ pé àwọn ọlọ́pàá ní terrorist. Ó wá jẹ́ wípé àwọn ọmọ kéékèèké tó jẹ́ wípé wọ́n tẹ́ ti báyé wọn jẹ́ lẹ wá ń pè ní terrorist. Ó dáa, kò burú. Ẹni tó bá ń ṣe lọ, kó máa ṣe lọ. Ẹni tó bá ń ṣe rere, kó máa ṣe lọ. Ẹni tó bá ń ṣèkà, kó máa ṣe lọ. Àtórí àtìkà, ìkan ò ní gbé, nítorí wípé ọjọ́ kan ọjọ́ kan máa dómi lọ nìṣó, ọjọ́ kan ló máa stop. Gbogbo àwọn tó jẹ́ wípé wọ́n ti ṣe ìkà sẹ́yìn, àwọn dàlẹ́nì, níbo ni gbogbo wọn wà? Ẹ gbogbo wọn ti lọ. Ṣèbí gbogbo ìkà tí wọ́n ṣe yẹn náà, wọn ṣáà ní kó lọ sọ́run. Ilé ayé yìí náà ló máa mọ. Tó bá wá dé àlùkìyámọ̀, tó tán dé ọ̀run, ọ̀run wọ́n á lọ ṣe kíni? Wọ́n á lọ máa fèsì law of the karma wọn. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ̀yin ọba wa, ẹ jọ̀wọ́, kí ló ṣẹlẹ̀ gangan ná? Ìlú mà ti le gan, kò má sí nǹkan kan mọ́, ayé mà ti bàjẹ́. Àwọn governor, ẹni pé à ń gbọ́ tí ẹ sọ wípé kò sí owó tí wọ́n fẹ́ fi print, ẹ kò sí pépà tó fẹ́ fi print owó. Ẹ máa gbà mí kẹ́ ẹ. Nígbà tó jẹ́ wípé ẹ fail láti ṣe dáadáa, ẹ mọ̀ nǹkan tó ń pè ní governor, ẹ mọ̀ nǹkan tó ń pè ní government. Ẹ̀yin àti àwọn tó jẹ́ wípé wọ́n fẹ́ wá gba ilẹ̀ baba ńlá kú baba yín, ẹ jọ ń ṣe Romeo and Juliet. Ẹ mú àwọn ìran titi yín, ẹ dà wọ́n sínú òtútù, ẹ fi wọ́n sílẹ̀. Ẹ wá sọra yín di ẹni a ní kó kúnni lẹ́yìn, ẹ̀gún ló fi sọ́wọ́, ẹni a ní kó fẹ́ni lójú, ata ló fi sẹ́nu. Tá bá tiẹ̀ máa sọ̀rọ̀, àwọn kan á ní ẹ má sọ̀rọ̀ sí wọn, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ sí wọn, ẹ jẹ́ ká máa pọ́n wọn gẹ̀gẹ̀gẹ̀. Ẹ á máa pọ́n wọn gẹ̀gẹ̀gẹ̀, àmọ́ ṣé àwọn tá fẹ́ pọ́n gẹ̀gẹ̀gẹ̀ yìí, ṣáwọn pọ́n wa gẹ̀gẹ̀gẹ̀? Àwọn téèyàn bá máa pọ́n gẹ̀gẹ̀gẹ̀, á jẹ́ pé àwọn náà ń pọ́n èèyàn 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 gẹ̀gẹ̀gẹ̀. Àwọn tí wọ́n fi wá sínú oko ẹrú, ẹ wo lásìkò tí kò sówó yẹ, ẹ mọye babies tó máa ti kú ni? Ṣé ẹ mọye àwọn ọmọ kéékèèké tó máa ti kú? Ordinary paper, paper lásán tó jẹ́ wípé igi ni wọ́n fi ń ṣe paper, wọn ò rí láti fi print owó. Paper lówó náà. Ṣé owó wá jẹ́ nǹkan tó jẹ́ bàbàrà ní? Ẹgbà wá kẹ́ ẹ̀. Kí ni nǹkan tí wọ́n fi ń print owó? Ṣe bí paper ni, wọ́n dẹ̀ máa fi ink sí. Kí ló dé tí wọ́n ní enough paper láti fi print owó? Ṣé kò sí gẹdú mọ́ nínú ilẹ̀ ní Nàìjíríà mọ́ ni? A lot of gẹdú ó pọ̀ tí wọ́n lò tán fi lè ṣe paper. Why tí wọ́n fi ṣe kíni, tí wọ́n fi sọ fún wa pé kò sí paper ńlẹ̀? Ẹ mọ reason why? Nítorí pé wọ́n ní agenda tí wọ́n fẹ́ ṣe. Ṣe rí paper tẹ́yìn wò yẹn, ṣe rí owó tí wọ́n kó ńlẹ̀ yẹn, kò kí ń ṣe ojú lásán, because revolution is coming. Wọ́n mọ̀ọ́mọ̀ kó owó yẹn ńlẹ̀ ni, nítorí wípé a ti kọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lásìkò tá a wà yìí. Ẹ̀yin ènìyàn, a ti kọ́. Olódùmarè ló ń rìnrìn lọ́wọ́ lórí ilẹ̀ yẹn lọ́wọ́lọ́wọ́. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ má fi physical wo wípé bóyá àwọn ìjọba ló ń ṣe. No.
Spirituality ti ń ṣiṣẹ́ lórí ilẹ̀ yẹn lọ́wọ́lọ́wọ́, nítorí wípé àsìkò ti tó tí a fẹ́ tú ilẹ̀ yẹn sílẹ̀ lọ́wọ́ alágbá, lọ́wọ́ àwọn ẹlẹ́mìí òkùnkùn tí wọ́n di ilẹ̀ yẹn mú. Ẹ mọ̀ wípé kò easy, ó ti pẹ́ tipẹ́, bèbí ti ṣẹ́jú. Ṣé ẹ rí gbogbo àwọn àgbààgbà wa nísì tí wọ́n bá wọn lobby àti ẹ̀gbọ́n wọn náà ti ti House of Assembly? Ẹ jẹ́ ká jọ wo House of Assembly. Ẹ rí gbogbo wọn bó ṣe ń pàrọ̀ níwájú House of Assembly. Àwọn government, wọ́n ti House of Assembly pa mọ́ àwọn olóṣèlú wa. Ẹ mọ reason why? Nítorí wípé ọ̀sán ni wọ́n. Àwọn government tiwa, ọ̀sán ni wọ́n. Àwọn Fúlàní ti mú wọn, mú wọn, mú wọn, wọ́n ti mú wọn gbẹ. Kò sí ìwúlò kankan fún wọn mọ́, nítorí wípé àwọn Fúlàní ń lo àwọn àgbààgbà títí wa láti máa fi tan àwa jẹ. Gbogbo ìgbà táwa sì wà, tá a sì dull, tí a ti ríran, tójú wa ò tí ì là, tá ì tí mọ̀ wípé ìṣèdán ń gbá wa, wípé wọ́n Nigeria is a fraud, tá a sì ń bá wọn ròpọ̀ ròpọ̀ yẹn, wọ́n sì ń rí àwọn àgbààgbà wa lò, nítorí pé wọ́n mọ̀ pé àwọn àgbààgbà wa ní voice tàwa. Nǹkan tí àwọn àgbààgbà wa bá ti sọ fún wa, ẹ rí pé àwọn Afẹ́nifẹ́re, wọ́n máa ń sọ wípé ọ̀rọ̀ táfẹ́nifẹ́re bá sọ, Yorùbá ló sọ. Àwọn ìjọba wa ń pump owó fún wọn láti máa fi máa control masses, láti máa fi control ọmọ káàárọ̀ òjíire. Bàbá Páyọ̀ Adébánjọ, mo ti ẹ̀gbọ́n nǹkan kan, wọ́n ní ẹ sọ wípé káwa ọmọ Yorùbá, wọ́n ní ẹ ní pé ká lọ dìbò fóbí. Bàbá Pa Adébánjọ, ẹ sọ sínú àpò ara yín, àpò ara yín lẹ sọ sí, nítorí pé àwọn ò ready láti dìbò fún ẹnì kankan. Àní pé a fẹ́ lọlé, ẹni pé ká lọ máa dìbò fóbí. Kó tó di pé mo yà sọ́dọ̀ bàbá Pa Adébánjọ, ẹ jẹ́ kí n complete ọ̀rọ̀ tí mò ń sọ. Ni wọ́n bá tilẹ̀kùn mọ́ àwọn àgbààgbà wa ní National Assembly, ló bá fi kọ́kọ́rọ́ pamọ́ làwọn DSS. Ẹ jẹ́ kí n kọ́kọ́ fi wọ̀nyí ná, kó má dàbí wípé èmi nìkan ni mò ń dá sọ fún yín. Ẹ má bínú, mo máa shift kìíní kẹ́ wá wo bí àwọn àgbààgbà ṣe ń bí wọ́n ṣe ń pàrọ̀ burúkú burúkú. Mo ń bọ̀ o.
You are going to school till 9 o'clock.
Ẹ ó dán o.
You want to fight the government, go fight.
Mo fẹ́ dá padà sẹ́yìn ni o.
My wife, their wife at the same market. We just were here.
Ṣé ẹ rí?
That order will come here today.
Iwájú House Assembly lẹ́ ń wò nìyẹn o.
180 Nigerians. Order from above. Who's above? Who's that person above? Are they above the God that put them there? Is that what you actually call for?
Ṣé bẹ́ẹ̀ rí National Assembly?
This is impunity of the order. You close Nigerian house. You are telling me Nigeria order from above. You are going to school till 9 o'clock. If you want to fight the government, go and fight the government. You want to fight democracy? It's not the government. You are not telling us. We have a department, they couldn't tell us who department actually came from. They don't say order from above. They won't allow you in. Is that not way? Is this democracy?
We have been refused to enter the National By the DSS operatives you can see here.
The Assembly.
We are waiting for the rest of our colleagues. And we will see how many of us they want to kill. How many Nigerians they want to kill. We have told them this number of men is not enough. They should go and bring more, Magazines and more men to stop us from entering the symbol of Nigeria's democracy.
More. This is Nigerian house.
This is something we raised an alarm about yesterday. You can see that true to what we suspected, they are here to carry out the bidding of this APC government. This is the change that Nigerians are getting because they do not want any dissenting voice. We are back to the military.
Ṣé ẹ ti ń rí National Assembly ni wọ́n ti National Assembly pa? Wọn ò jẹ́ kán wọlé. Wọ́n wá kó gbogbo àwọn DSS, wọ́n kó wọn síta. Ẹ mọ reason why? Nítorí wípé àwọn Fúlàní ti done pẹ̀lú àwọn olóṣèlú Nàìjíríà. Àwọn ti ṣetán láti fẹ́ parí mission Usman Dan Fodio ni, nítorí pé àwọn ò ready láti ṣe kíni, láti máa bá yín ṣe ọ̀rọ̀ òṣèlú kankan àbí election. Ṣe rí nǹkan tí wọ́n ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀? Wọ́n ń rọ́jú ni, wọ́n ń rọ́jú láti máa bá àwọn àgbààgbà wa, wọ́n ń rọ́jú láti máa bá wọn gbé. Ó ti wù wọ́n kí wọ́n sọ ilẹ̀ yẹn, kán sọ di ilẹ̀ Mẹ́kà. Ẹ tí understand, ẹ tí mọ ètò tí wọ́n plan tí wọ́n ní fáwọn ọmọ káàárọ̀ òjìrè. Ṣe rí, wọn ò fẹ́ ní ẹ̀yàmẹ̀yà kankan mọ́ lórí ilẹ̀ yẹn. Is either you take it or you leave it. Mo kàn fẹ́ fún yín ní fact, because bá a ṣe ń sọ ní fact la tún confirm ẹ̀ ní fact láti spiritual realm, torí mo ti wá ń sọ time with that number. Mo ti make a prophecy yìí wípé mo rí àwọn Arab pẹ̀lú àwọn Àwọn aláwọ̀ funfun kejì tí wọ́n jọ parapọ̀, tí wọ́n dúró síbi omi Èkó, tí wọ́n ṣetán láti recolonize Nàìjíríà as a whole. Òun mo ṣe ń sọ fún yín wípé ọ̀rọ̀ owó iṣu òṣòwò iṣu kò wá látọ̀wọ́ àwọn Fúlàní, àtọ̀dọ̀ àwọn tó gbé wọn síbẹ̀ ló ti wá, nítorí wípé wọ́n ti ní mission yẹn sílẹ̀ tipẹ́tipẹ́. Ẹ mọ̀ wípé wọ́n ti àwọn people yìí, wọ́n ti múlẹ̀, so wọn ò ní dára wọn. Àwọn Fúlàní pẹ̀lú àwọn ará òkè, wọ́n ti jọ múlẹ̀, wọ́n ti ń ṣiṣẹ́ fún wọn tipẹ́tipẹ́. Àwọn ní òṣìṣẹ́ wọn. Ṣe rí Nàìjíríà dàbí company. Nigeria is not a country. Nigeria is not a nation. Nigeria kò jẹ́ company àwọn aláwọ̀ funfun méjèèjì, àwọn boríborí àti àwọn aláwọ̀ funfun kejì. Company ni. Òun lè ṣe rí wípé there is no any development. Kò sí company, kò sí factory. Gbogbo àwọn factory tí wọ́n build sí gbogbo Nigeria as a whole yẹn, wọ́n fi ń ṣe business láti máa fi import and export ni. Kò sí pé bóyá ó wà fún àwọn ọmọ onílùú, kò sí. Gbogbo àwọn epo wa kò wà fáwọn ọmọ onílùú. Ẹ rí bá a ṣe ń ra epo bíi wípé à ń ra epo bíi wípé àti ilẹ̀ aṣálẹ̀ náà ti ń kó epo wá fún wa, bíi pé aṣálẹ̀ ni wá ni. Ẹ rí bí a ṣe ń ra epo bíi wípé aṣálẹ̀ ni wá. Àwọn tí wọ́n ní epo, wọ́n ra epo. Ṣe ní ìlú tí mo wà yìí, ṣe bí gbogbo wa la wà nílùú òyìnbó, wọn kì í tò kán tó repo, wọ́n máa débẹ̀, wọ́n máa mú epo ni. Bẹ́ẹ̀ sì ni nínú ìlú wọn, gbogbo bí ilẹ̀ aláwọ̀ funfun ṣe tóbi tó, wọn ò ní epo ńbẹ̀. Kò síbi tí epo ti ń sun jáde níbẹ̀. Níbo ni wọ́n ti lọ ń wá wá? Láti ilẹ̀ adúláwọ̀ náà ti ń wá wá síbẹ̀. Àwa tí wọ́n wá ń wa epo wá, ẹ rí bí a ṣe ń jagun ká tó rí epo ni. Òun mo ṣe ń sọ fún yín wípé àsìkò tá a wà yìí ti spiritual journey. Ẹni tó bá létí kó gbọ́ nǹkan tí ẹ̀mí ń sọ fún ìjọ. Ó mà ṣe o.